Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní àti máa wò wá, torí àwọn àsìkò kásìkò eléyìí tẹ́ wà, ìgbà ò lọ bí òrìrì, àsìkò lọ bí ọ̀pá àwọn òun lọ̀rọ̀ yìí bá a tún ṣe ń wò ó ní wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́. Ọ̀sán làwa wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà níbi tá a wà yìí. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà ń ló ń dé sétí ìgbọ́yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n, iléeṣẹ́ alálùbáríkà tẹ̀tí mọ́ ń bá wa pín ní gbogbo ìgbà. Ẹ rántí tí àmì subscribe lórí YouTube wa, kẹ́ ẹ tún lọ wo ẹ̀gbẹ́ rẹ̀, ẹ rí aago ìránnilétí yẹn ní mọ̀ sí ń gbẹ́rẹ́ pàkọ́ pé a ti wà ń bí olófòfó wa nù, òní mọ̀ ṣòfófó dáwò bá ti sí nílé. Ẹ lọ sí ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ibẹ̀ lẹ́tì mọ̀ wò wá bí ìran bá a ṣe ń kà á ní yàjóyàjó láti ilé agbára wa ń bí. Ìkànnì Instagram wa ń kọ́, gbàgede ìmọ̀_22. Fún ẹ̀ka ìpolówó ọjà wa náà, ẹ wo nọ́mbà tí ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín tàbí lójú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín tẹ̀ gbé dání gan tẹ̀ fi ń wò wá. Ojú ayọ̀ yín ò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wa náà ò sì ní í di. Báwọn ìròyìn yẹn ṣe ń wọlé, ẹ ti rẹ́nì kejì mi bí akin ẹgbẹ́ mi ni ibẹ̀ láti jọ pò pọ̀ lónìí tí ó yí bí ọbẹ̀ tààbọ̀ lórí ìròyìn àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà. Àmọ́ ṣáájú ohun gbogbo, Olúgbò òjẹ́ sọ pé òun ò wà, èmi ní Olóyè Adé Olúdámilọ́lá Joseph. Ẹ káàsán.
Ẹ kú dédé àkókò yìí ní gbogbo ibi tẹ́ ti ń láǹfààní láti máa gbọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán yìí, Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV náà ní adẹ̀kí wípé ẹ káàbọ̀ sórí ìròyìn àpapọ̀ ilé wa. Ọ̀tẹ̀ náà níjà ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lóko tiẹ̀. Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi jẹ́. Ẹ káàbọ̀ sórí ìròyìn àpapọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ìròyìn tó ń jáde lọ́wọ́ wa, ẹ jẹ́ ká máa ka àwọn kókó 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 ìròyìn yẹn sí yín létí ká tó di pé a bọ̀ sínú agbami ìròyìn yẹn gangan bá a ṣe kó wá lọ́sàn-án tòní tá à ní jẹ́ kí ti yóò di sí i. Ìròyìn àkọ́kọ́ ń bẹ lọ́wọ́ mi ní ìpínlẹ̀ Anambra tí gbogbo àwọn ènìyàn fi ń gba ijó, tí wọ́n fi ń gba iyọ̀, ń sáré sọ̀tún sáré sósì láti mọ̀ dáwọ́ ọ̀dùnnú lórí wípé Charles Chukwuma Soludo ó jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Anambra.
Ilé ìgbìmọ̀ asòfin àgbà ti ṣe àtúngbéyẹ̀wò àbádòfin eléyìí tó ń ṣe àtúnṣe ìṣọwọ́ṣiṣẹ́ àwọn elétò ìdìbò, léyìí tó sì buwọ́ lu ètò ìdìbò lọ́nà ìgbàlódé.
Bí ò bá sí nǹkan, Yorùbá sọ pé obìnrin kì í jẹ́ kúmólú torí pé kúmólú kì í ṣe oko obìnrin. Látàrí wípé ẹni tí í ṣe agbẹjọ́rò fún Kanu tí í ṣe adarí àjọ IPOB, ìyẹn Indigenous People of Biafra, tó ti ṣe ìwọ́de o tó fẹ̀hónú rẹ̀ hàn lórí wípé ẹ mọ̀ jẹ́ ń wọlé kẹ̀, ilé ẹjọ́ ti wá sún ìgbẹ́jọ́ ọ̀hún di ọjọ́ 19 oṣù kínní ọdún 2022.
Nípa ìjínigbé eléyìí tó ṣẹlẹ̀ ní Ọbádá, àwọn olùgbé agbègbè ọ̀hún ní ìpínlẹ̀ Ògùn ni àwọn ti fi egbògi olóró san owó àti gbogbo nǹkan tí wọ́n ní kí wọ́n san.
Ibi tí erin méjì yìí bá ti jà, kókó bẹ̀ ò ní gbérí mọ́lẹ̀ ní gbọ́ o. Ní ìlú Ìwó àti Olúwo àti àwọn babaláwo, àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn àbáláyé tí wọ́n bẹ̀ǹbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í fi ìjà pẹ́ẹ́ta báyìí lórí ọ̀rọ̀ èyí tí Olúwo sọ gangan pé òun ọba, òun bá lórí ohun gbogbo, òun tún bá lórí àwọn òòṣà àkúnlẹ̀bọ tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ó dẹ̀ jẹ́ ká tẹ̀síwájú láti fún yín láwọn ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́.
Ó yá ní pápá àbámi rárá dádúró, ẹgbẹ́ ìròyìn àkọ́kọ́ níbi tó ti ń sọ wípé ọpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́wọ́n ọba mi, Charles Chukwuma Soludo òun ló jáwé olúborí nínú ìdíje sípò gómìnà eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Anambra tá a ti sọ tẹ́lẹ̀, tá a sì ti kọ̀wé rẹ̀ gẹ́gẹ́ bó ṣe wà nílẹ̀ tẹ́lẹ̀ wípé ìdíje yẹn yóò wáyé ní ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2021. Àmọ́ tó tẹnubẹ́po lánàá látàrí wípé ìjọba ìbílẹ̀ kan tí jẹ́ Ìhàlà ní ìpínlẹ̀ Anambra ńlọ́kù tí wọ́n yóò gba ẹ̀kúnrẹ́rẹ́ èsì ìdìbò tiwọn lánàá o. Ẹni tí í ṣe ọ̀jọ̀gbọ́n Chukwuma Soludo tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APGA, All Progressives Grand Alliance, òun ló jáwé olúborí lánàá gẹ́gẹ́ bí àjọ INEC bí wọ́n ṣe sọ. Ẹni tó wá jẹ́ akéde èsì ìdìbò ní ìpínlẹ̀ ọ̀hún tí jẹ́ ọ̀jọ̀gbọ́n Florence Obi ló sọ wípé lẹ́ni olónìí gangan èmi fàṣẹ sí mo fòǹtẹ̀lú gbogbo aráàlú pátápátá ni wọ́n dìbò yàn ó, orúkọ ọmọ òye wọn, orúkọ gómìnà wọn gangan tí ń bẹ lórí àlééfà láti àsìkò yìí lọ, òun ni ọ̀jọ̀gbọ́n Chukwuma Soludo Charles tó ti fìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà yányán ní ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà láàrin ọdún 2004 sí ọdún 2009. Tọ́mọ ẹni bá dá ó yẹ ká wí, tí ò bá dá àkókò sọ náà á lè mú iṣayá o. A ti sọ̀rọ̀ rẹ̀ nítorí pé láàrin ọdún tó fi jẹ́ adarí àgbà ní ilé ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ṣe gudugudu méje òun yàyà mẹ́fà. Ẹ jẹ́ kó wá máa bá ṣe rẹ̀ lọ nítorí pé iṣẹ́ rẹ̀ ò ń tẹ́ wá lọ́rùn.
Ilé ìgbìmọ̀ asòfin àgbà lọ́jọ́ Ìṣẹ́gun ló ti buwọ́ lu àbájáde Ìgbìmọ̀ àpérò lórí ṣíṣe àtúnṣe àbádòfin eléyìí tó ń de ọ̀rọ̀ ètò ìdìbò. Àbájáde ọ̀hún náà ni wọ́n buwọ́lù lẹ́yìn ìgbà tí aṣáájú ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Yahaya Abdullahi, tó dá àbá kan ní ọjọ́ Ìṣẹ́gun. Ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà àti ilé-ìgbìmọ̀ aṣòfin tàwọn aṣojú ni ó jẹ́ wípé lóṣù keje ni wọ́n ti ṣe àtúngbéyẹ̀wò ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dà àbádòfin yìí, léyìí tó wá di wípé ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà wá dábàá wípé bóyá kí wọ́n ṣe lónìsàn tàbí eléyìí tí ò ní lọ lónìsàn, léyìí tó sì jẹ́ ètò ìdìbò abẹ́lé. Ilé-ìgbìmọ̀ aṣòfin tàwọn aṣojú ni wọ́n ṣe tiwọn lónìsàn fún gbogbo ẹgbẹ́ òṣèlú. Ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà náà ni wọ́n tún fi tiwọn náà ṣe ètò ìrónilágbára fún ti àjọ eléyìí tó ń rí sọ̀rọ̀ ìkànsíra ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà láti fi mọ bí wọ́n ti máa ṣe ètò ìdìbò lọ́nà ìgbàlódé, pàápàá eléyìí tó jẹ́ kíkà àti sísọ àbájáde èsì ìdìbò. Ilé náà ni wọn ò wá fi irú agbára náà bẹ́ẹ̀ fún àjọ eléyìí tó ń rí sí ìkànsíra ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn fún ti ẹ̀dá tiwọn. Ṣíṣe irúfẹ́ ọ̀rọ̀ yìí òun náà ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń pe ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà wípé kí wọ́n ó tẹ̀lé àpẹẹrẹ tí ilé-ìgbìmọ̀ aṣòfin àwọn aṣojú eléyìí tó fi sílẹ̀ láti lè lo gbogbo ọ̀rọ̀ tiwọn pàápàá lẹ́ka ètò ìdìbò, léyìí tí ó fi jẹ́ kó jẹ́ ọ̀nà ìmọ̀ ẹ̀rọ tó jẹ́ tó ní ìgbàlódé. Ẹ̀rọ ìgbàlódé ọ̀hún náà ni yóò wá sọ nípa bí wọ́n ti máa sọ àwọn àbájáde èsì ìdìbò, bóyá lórí ẹ̀rọ ìgbàlódé ni àbí eléyìí tí wọ́n ṣe lọ́nà tí ò jẹ́ ti ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé. Àwọn igun méjèèjì náà ni wọ́n ti wá buwọ́lù wípé kí gbogbo ẹgbẹ́ òṣèlú kí wọ́n rí wípé wọ́n ṣe àwọn ètò ìdìbò abẹ́lé wọn nípa bí wọ́n ti fi láǹfààní láti fi mú àwọn tí ó jẹ́ ọmọ òye.
Ìròyìn eléyìí tó tún wà lọ́wọ́ mi ló ń sọ wípé àwọn agbẹjọ́rò tí Kanu, ìyẹn Nnamdi Kanu, tó gbà gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀ ni wọ́n ti fi ìwọ́de hàn o, tí wọ́n wá ń sọ wípé àwa ò ní gbà, ẹ jẹ́ ká wọlé, ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ gangan gan. Látàrí èyí, òun ni ilé ẹjọ́ gíga tí ń bẹ ní ìlú Àbújá, tí ṣe olú ìlú ilẹ̀ wa orílẹ̀-èdè wa Nàìjíríà, ni wọ́n ti sún ìgbẹ́jọ́ rẹ̀ di ọjọ́ 19 oṣù kínní ọdún yìí. Ẹni tí í ṣe adájọ́ ní ilé ẹjọ́ ọ̀hún, adájọ́ Binta Nyako, ló ń sọ ọ́ gangan ní àná wípé a ti sún ìgbẹ́jọ́ yẹn o títí di ọjọ́ 19 oṣù ìkíní ọdún 2021, látàrí wípé ẹni tí í ṣe adarí ẹgbẹ́ IPOB gangan òun náà wá sọ̀rọ̀ síta o. Ó ní kí alóde tẹ́ ẹ̀ jẹ́ kí àwọn agbẹjọ́rò mi kí wọ́n láǹfààní àti wọlé o, tó jẹ́ pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti tẹ̀ wọ́n rì, tí wọ́n sọ pé wọ́n kí wọ́n má wọlé sínú ilé ẹjọ́ gangan láti wá yọjú sí pé báwo ló ṣe ṣẹlẹ̀. Ní òní ní nǹkan bíi aago 9 ó kọjá ìṣẹ́jú bíi mélòó kan ni wọ́n gbé Kanu tí wọ́n gbé wọlé. Àmọ́ bọ̀rọ̀ ṣe ń lọ, ẹni tí í ṣe agbẹjọ́rò fún ìjọba lórí ọ̀rọ̀ yìí, MD Abubakar, ló bá rọlé ẹjọ́ wípé ẹ gbọ́, nígbà tá a ké sí èèyàn pé kó wá tí ò tí ì dé, bóyá nítorí pé wọ́n dá àwọn agbẹjọ́rò rẹ̀ síta tí wọ́n dá wọn dúró, lòun náà ṣe sọ pé òun ò ní wọlé o, ẹ jẹ́ ká máa bọ̀rọ̀ wa lọ bí ò bá sí ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni adájọ́ Nyako tó wá sọ wípé bí èèyàn ò bá sí nílé, wọn ì dájọ́ lẹ́yìn rẹ̀, a kì í fárí báyìí lẹ́yìn olórí. Ńṣe ni kẹ́ ẹ jẹ́ ká sún ìgbẹ́jọ́ ọ̀hún síwájú o. Tá a bá sì gbàgbé, lẹ́sẹ̀kẹsẹ̀ ní Kanu náà ń dá wọn lóhùn tó ń sọ wípé agbẹjọ́rò eléyìí tí òun gbé wá yìí, orílẹ̀-èdè Amẹ́ríkà ló ti wá o. Òun ní ẹjọ́ kan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, òun ò láǹfààní àti rí agbẹjọ́rò òun, àmọ́ látàrí wípé ó di dandan káwọn ò fojú kanra àwọn, òun ni Bruce Fein tó ti wá láti ọ̀hún, àfi kẹ́ ẹ jẹ́ kó wọlé, ẹjọ́ wọlé dandan. Ṣùgbọ́n àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n ní kò ní wọlé. Òun ni adájọ́ Nyako ló bá sọ wípé ó dà o, á gbé ẹjọ́ yìí yẹ̀wò, ẹ jẹ́ ká sún ìgbẹ́jọ́ ọ̀hún títí di ọjọ́ 19 oṣù kínní ọdún eléyìí tó ń bọ̀.
Àwọn olùgbé agbègbè Ọ̀bádà-Oko nílùú Abẹ́òkúta tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ní wípé wọ́n ti san owó eléyìí tó yẹ kí wọ́n san fún àwọn èèyàn wọn tí wọ́n jẹ́ mẹ́ta tí àwọn agbébọn jí gbé ní ọjọ́ Àbámẹ́ta. Àwọn olùgbé yìí náà ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ wípé kí wọ́n má ṣe fi orúkọ wọn léde, léyìí tí wọ́n sì ti ní àwọn olùgbé ọ̀hún ni wọ́n ti sanwó tó tó mílíọ̀nù 1.5 owó náírà, ìyẹn ₦1.5 million, àti tí wọ́n sì kó àwọn páálí àwọn egbòogi olóró lọ fún wọn láti lọ rí wípé wọ́n gba àwọn èèyàn wọn tí wọ́n jí gbé padà. Báyìí bẹ́ẹ̀ náà ni wọ́n ní wọ́n ti kọ́kọ́ béèrè owó tó tó mílíọ̀nù 10 owó náírà pẹ̀lú páálí àwọn egbòogi olóró, oúnjẹ àti omi, kó tó wá di wípé wọ́n padà dín owó náà kù sí mílíọ̀nù 1.5 owó náírà pẹ̀lú àwọn páálí egbòogi olóró, omi àti oúnjẹ. Àwọn ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí, Abímbọ́lá Oyèyẹmí, ló fìdí jíjí àwọn olùgbé agbègbè Ọbádà-Oko múlẹ̀.
Ọ̀rọ̀ tí ń bẹ láàrin Olúwo àti àwọn babaláwo, àwọn onífá onífá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ ní Ìwó tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ló ti wá dá wàhálà sílẹ̀ o, látàrí wípé ọba Olúwo ti ìlú Ìwó ló lanu ara rẹ̀ gbàgà, ló ń sọ pé ọba lòun, òun bá lórí ohun gbogbo, gbogbo àwọn òòṣà àkúnlẹ̀bọ̀ èyíkéyìí tẹ̀yìn rò pé ń bẹ́lẹ̀, èmi bá lórí gbogbo wọn o. Olúwo ti ìlú Ìwó, ọba Abdulrasheed Àkànbí ló ń sọ, tòun tí àwọn babaláwo ọ̀hún àti àwọn onífá ni wọ́n bá jọ fìjà pẹ́ẹ́ta níbi kan tí ó ti ṣe ayẹyẹ àkọ́kọ́ tó ṣe fún Ọlọ́run ọba mi ńlọpọ̀ orúkọ rẹ̀. Ó ní àyájọ́ ọjọ́ tá a ṣe fọlọ́run ọba mi láti dáwọ́ ọ̀dùnnú eléyìí tó wáyé ní ààfin rẹ̀ gangan. Nígbà tí ọba ọ̀hún tó ń sọ, ó ní òun ó gbé Ọlọ́run tó jẹ́ Ọlọ́run tó dá gbogbo nǹkan, ọba tó bá lórí gbogbo ọba pátápátá, òun ó gbé lékè àwọn òòṣà kéékèèké èyíkéyìí tó wà. Òun ò tiẹ̀ mọ òòṣà èyíkéyìí o, ṣùgbọ́n bóun gan ṣe wà yìí tóun jẹ́ ọba, òun gan fúnra òun tó ba lórí àwọn òòṣà èyíkéyìí tó bá wù kó lè wà. Kàkà kóun ó forí balẹ̀ fọlọ́run kéékèèké, Ọlọ́run Olódùmarè tí ń bẹ lókè ọ̀run lọ́hùn-ún, òun lòun ó máa forí balẹ̀ fún un. Nígbà tí àwọn babaláwo wọ̀nyí àti àwọn onífá tí wọ́n ń bẹ ń bẹ, àwọn ẹlẹ́sìn àbáláyé tí wọ́n wà ń bẹ, ní gbogbo wọn bá lanu padà pé àhàhà, kábíyèsí, ẹ wàá ṣe sọrú eléyìí nígbà tẹ́ ẹ̀ ń sọ lójú wa. Àgbáríjọpọ̀ gbogbo àwọn ẹlẹ́sìn àbáláyé tí wọ́n ń bẹ ní ìlú Ìwó ni wọ́n bá tètè wá pariwo ní pápápá pé bàbá, ẹ tètè lọ bá wa sí wọn nígbẹ́rẹ́ ìpàkọ́ o. Wọ́n sọ fún ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adégbóyèga Oyètọ́lá, pé tí bàbá ò bá fi ọwọ́ amọ̀ wọn sábẹ́ aṣọ, á fi hàn wọ́n pé ó yàtọ̀ síra wọn, kíjì báyìí ṣẹgbẹ́ awọ o. Gbogbo wa pátá látúyáyá túyàyà lọ sí ààfin Olúwo láti lọ fi ẹ̀hónú wa hàn fúnra wa láì dúró de ẹnì kankan.
Tó kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú.
Soludo òun ló jáwé olúborí nínú ìdíje sípò gómìnà ní ìpínlẹ̀ Anambra. Gbogbo àwọn ènìyàn tí wọ́n ń bẹ̀ǹbẹ̀ ni wọ́n ń jó tí wọ́n ń yọ̀ látàrí wípé ó ṣojú ẹgbẹ́ òṣèlú APGA, APGA, All Progressives Grand Alliance.
Bákan náà la tún wá sétí gbọ́ wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ti ṣe àtúngbéyẹ̀wò àbádòfin tó ń ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ ètò ààbò, tí wọ́n sì buwọ́lu ṣíṣe àbájáde ètò ààbò lọ́nà ìgbàlódé.
A ò jẹ́ kétí yín di sí i wípé ẹjọ́ Kánú, ìgbẹ́jọ́ rẹ̀ tí ń bẹ nílé ẹjọ́ ni wọ́n ti sún di ọjọ́ 19 oṣù kínní ọdún 2021, látàrí wípé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀‐èdè yìí wọn ò gbà kí àwọn agbẹjọ́rò rẹ̀ kí wọ́n wọlé sínú ilé ẹjọ́.
A tún sọ fún yín pé nípa ìjínigbé tó wáyé ní Ọbádá, wípé àwọn olùgbé agbègbè Ọbádá ní ìpínlẹ̀ Ògùn ti san owó eléyìí tí wọ́n fẹ́ fi gba àwọn èèyàn wọn tí àwọn ajínigbé jí gbé pẹ̀lú egbòogi olóró.
Ìròyìn eléyìí náà ò mú gbangba wálé àló wà, nítorí pa ti kà á sí yín létí wípé Olúwo àti àwọn ẹlẹ́sìn àbáláyé tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fìjà pẹ́ta o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ara wọn wípé báwo lọ́ba ó sì sọ pé òun bá lórí àwọn òòṣà táwa ń sìn, òòṣà tá a bá láyé, àìjẹ́ bẹ́ẹ̀ nǹkan yóò padà wá ṣẹlẹ̀, ìkòkò ní gbómi kó gbẹ̀yìn kó tún gbà ṣọṣọ.
Ṣé ò gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ amóhùnmáwòrán àti ìkànnì ayélujára wa ti YouTube, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ̀yẹn subscribe, kẹ́ẹ̀dẹ̀ tẹ aago ìránnilétí, eléyìí ní ó máa rán yín létí ní gbogbo ìgbà táwọn ètò wa bá ń jáde.
Tá a bá ti ń láǹfààní àti máa ṣe fún yín, ẹ mọ̀ rí wa wò náà ní ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Lórí ti Instagram, a ò gbẹ́yìn bẹ́ẹ̀, ẹ̀yẹn ṣáà ti tẹ gbàgede ìmọ̀_22.
Ẹ lè kàn sí wa ní ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí 07038226160, 07038226160.
Ó dáa, títí dìgbà tá a tún máa fi pàdé níkànnì yìí lórí ìròyìn àgbáyé ẹ̀ ní ìrọ̀lẹ́ òní. Orúkọ mi ò yí padà, Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi jẹ́. Ẹ kú dédé àkókò yìí o.
Ó kọ ọmọ la fi ń mọmọ, olóyè Adéolú Dámilọ́lá Joseph ló kọ mi. Títí dìrọ̀lẹ́, ire láfi